Kẹ́ ṣe gọ̀pá ẹ gọ̀pá bẹ́ẹ̀ èmi á fowó tó yí ká àwọn ọjà mọ̀ gbọ́dọ̀.
Ọmọ gèrègèrè ọlọ́kọ̀ wọn a sì máa ṣe jìgbà.
Èèyàn ẹlẹ́ran ara ńlọ́fẹ́ mú ọ lùgbàdì ìbínú lọ́dọ̀ Olódùmarè.
Wọ́n sọ̀rọ̀ nípa mi púpọ̀ nílùú ni.
Wọ́n ń sọ wọ́n lè ti gé wọ́n létí lọ láì ṣe tí Àṣàkẹ́ tán bá gé wọ́n létí lọ èmi sì létí tí mo fi ń gbọ́rọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ní bọ́sẹ̀ ní yànjẹ́. Ọ̀rọ̀ àjẹsà ní bọ́tí ẹlẹ́lẹ̀. Ojo mi ọ̀dọ́ o.
Ẹnu àlà lásán lásán la fẹ́ fi rọra wa o.
Ojú ogun lójú iná.
Ọlọ́ọ̀fẹ́ ṣẹ́ṣó tí ò lè gé àtàǹpàkò ìyàwó rẹ̀ kù sí.
Èmi lólórin tí mo fẹ́ fún Yọ̀ǹgídù.
Kí ló ń kọ?
Orin ni tó ń gbọ́ ìmìlá o, òyìnbó ìmìlá bàbá mo rọ́wọ́ rẹ o.
Èyí tí mo ṣe lénìí ò gbọ́dọ̀ hun mi. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá.
Gẹ́gẹ́ bí àṣẹ àti òfin ìlú tiwa, ẹ̀yin olóyè ẹ ṣe ìdájọ́ fún un.
Egbe mímọ egbe máa ìtàkà òrìṣà kọ́ràn tán ọpẹ́ mi náà dó.
Mo wá ní kó latan, ó lóun ò latan.
Ẹ kílẹ̀ yìí náà rán wọn látàn, àtàn lè jìnnà lójú wọn.
Ẹ jẹ́ kí Tẹ́rẹ́ mọ̀ pé òyìnbó fi iyọ̀ sẹ́tù.
Mo ní nǹkan kan ò ní í ṣe gbogbo ọmọ mi. Ọmọ mi, wọ́n lọ́mọ mi.
Fún ẹnikẹ́ni tó bá lọ́wọ́ bí wọ́n ṣe gbé ẹgbẹ́ bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Èmi alágbára, ẹ bẹ̀rù rẹ̀,